Iléeṣẹ́ iná ẹ̀lẹ́ńtíríìkì náà fẹ́ẹ́ gùn lé ìyanṣẹ́lódì o. Àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ mọ̀nàmọ́ná jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ẹgbẹ́ wọn tí wọ́n ń pè ní National Union of Electricity Employees náà ti láwọn yóò darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ parapọ̀ Nigerian Labour Congress (NLC) nínú ìyanṣẹ́lódì wọn tí yóò bẹ̀rẹ̀ ní ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ọ̀rọ̀ ìyanṣẹ́lódì yìí wáyé lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 4 oṣù kẹfà ọdún yìí nínú àtẹ̀jáde kan tí Dominic Igwebike tí í ṣe akọ̀wé ẹgbẹ́ náà buwọ́lù látàrí owó ìrànwọ́ epo bẹntiróòlù tíjọba láwọn fẹ́ yọ. Níbẹ̀ ni wọ́n ti ní pẹ̀lú àbájáde ìpàdé àwọn aláṣẹ ẹgbẹ́ òṣìṣẹ́ èyí tó wáyé lọ́jọ́ 2 oṣù yìí nílé ẹgbẹ́ wọn nílùú Àbújá, látàrí bíjọba ṣe yọwọ́ ìrànwọ́ epo lójijì tí kò sì sí àlàáfíà mọ́, tó kó ìnira ńlá àti ìdààmú bá àwọn ará ìlú, èyí tó mú kí gbogbo nǹkan gbówó lórí, ẹgbẹ́ òṣìṣẹ́ ti kéde ìyanṣẹ́lódì káàkiri ilẹ̀ Nàìjíríà bẹ̀rẹ̀ láti ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 7 oṣù kẹfà ọdún yìí. Fún ìdí èyí, láti aago 12 òru ọjọ́ wẹ́sídẹ̀ẹ́ yìí níléeṣẹ́ mọ̀nàmọ́ná yóò ti dáwọ́ iṣẹ́ dúró. Láti ọjọ́ kẹta tí ààrẹ tuntun ti dépò àṣẹ, ìyẹn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 31 oṣù karùn-ún ọdún yìí, níléeṣẹ́ epo rọ̀bì nílẹ̀ yìí NNPC ti kéde owó tí wọn yóò máa ta epo láti náírà 205, ₦195 tó wà tẹ́lẹ̀ sí àárín 480 náírà sí 540 náírà ó dín mẹ́wàá. Wọ́n ní ààrẹ Tinubu yẹ̀bá àdéhùn ni, nítorí tí wọn yóò bá tilẹ̀ yọwọ́ ìrànwọ́, kò yẹ kó jẹ́ àsìkò yìí rárá. Wọ́n ní lóòótọ́ ni ààrẹ Muhammadu Buhari ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀ pé àwọn yóò yọwọ́ ìrànwọ́ orí epo níparí oṣù kẹfà nítorí bí kò ṣe sí nínú àbá ètò ìṣúná ọdún 2023. Ṣùgbọ́n tí Tinubu tí wọ́n búra wọlé fún lọ́jọ́ 19 oṣù karùn-ún ọdún yìí sọ nínú ọ̀rọ̀ àkọ́sọ ẹ̀ pé kò sóhun tó ń jẹ́ owó ìrànwọ́ mọ́. Ọ̀rọ̀ tó sọ yìí ló bí wàhálà láàrin ìlú pẹ̀lú báwọn iléepo àti ọlọ́jà ṣe sọ nǹkan tí wọ́n ń tà di góòlù lójijì, táwọn aráàlú ń pariwo pé ìjọba kò wá ọ̀nà àbáyọ sílẹ̀ kí wọ́n tó kéde owó ìrànwọ́ tí wọ́n láwọn kò ní san mọ́. Nígbà táwọn òṣìṣẹ́ sì ń gbáradì fún ìyanṣẹ́lódì lọ́wọ́, àwọn oníṣẹ́ mọ̀nàmọ́ná náà láwọn ti ṣetán láti sọ gbogbo ìlú sínú òkùnkùn birimùbirimù nítorí àwọn náà yóò kópa nínú ìyanṣẹ́lódì ọ̀hún. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.